Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo gbọ́ online ni. I was just browsing through, then mo rí about this guy in Nigeria tí àti another lady, she's an actress, I'm not going to mention any names, tí ọkùnrin yẹn sọ pé òun ò ní máa ṣe nǹkan fáwọn èèyàn mọ́ except families. Then obìnrin yẹn wá dá lóhùn. She's an actress and I listen to her. Everything that she got to say, mo listen sí. Everything that she said makes sense. Nǹkan tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. There's no freedom of speech. There's no freedom to act like you want to act concerning politics, concerning presidential candidates. Everybody wọ́n láti ní freedom, right láti choose anybody tó fẹ́. Then torí pé èèyàn ṣoore fún yàn, òun fún wọn lówó, bóyá òun dáṣọ fún wọn, ó dẹ́kòwò fún wọn, ìyẹn ò mean pé they have to do everything that you want them to do. That's why Nigeria is still backward. Look at abroad here. Tọkọ-tìyàwó, wọ́n máa vote for different candidates. Àwọn ọmọ wọn máa vote for different candidates. Ìyẹn ò mean pé ká di enemy ara wa. Then when you do things for people and you expect things back from them, that's a business transaction. Èèyàn láti ṣoore kó mójú kúrò ńbẹ̀ ni. Torí pé o fúnyàn lówó ń sìn, ìyẹn ò sọ pé kí wọ́n choose the candidate tó fẹ́. Maybe you getting favour from that guy, and maybe they are thinking that this guy is not going to move us forward. Everybody ló ní choice, right láti choose anybody tó fẹ́. Look at London. The prime minister in London, she is Asian, very young, vibrant. People elect him, ó dẹ̀ wọlé. Look at America. America is a melting pot. Kò sí ìlú tíyàn wá ní àgbáyé yìí tí ò sí lamẹ́ríkà yìí, and we live, we cohabitate together. Tí n bá lọ sọ́dọ̀ àwọn patients mi ńgbà míì, they have different views about ẹni tó ń wà ní ipò nísìn. Some people, president, old president ló làwọn favour. Àwọn míì nísìn, new president ló favour. Some people will even tell me to my face pé, "What's that guy called, that Osama mani Obama?" Wọn làwọn ò lè stand there. Kò sí jà ń bẹ̀. The only thing ni pé tí n bá lọ sílé wọn, tó bá níta ni mò ń vote fún, màá ní, "I don't vote for anybody," because some people are fanatics and ìlú yìí, racism ṣì wà. Mi ní jẹ́ kí èèyàn kan wá lọ ṣe mí léṣe nítorí pé mo vote fún anybody. Anybody tó bá wu anybody ló lè vote fún. Kò sí jà ń bẹ̀. I know an actor in Nigeria. The first wife, she is a Christian. The second wife is a Muslim. Mi ò sọ pé kó fi ìyàwó ẹ̀ sílẹ̀. Àwọn ọmọ wa, a lè sọ pé dandan nǹkan tá a bá fẹ́ ni wọ́n ní láti ṣe. Torí ẹ̀, we read it in the Bible, we read it in the Bible. Ọlọ́run yan Moses láti mú àwọn èèyàn ẹ̀ kúrò ní oko ẹrú. When people think that anybody táwọn fẹ́ choose, we want to choose somebody that will bring us out of slavery. Nigeria, we are regressing every time, every day. We had independence since 1960, nothing to show off. Ebi ń pa àwọn mẹ̀kúnnù. Àwọn tó rówó díẹ̀díẹ̀, they got the money through all blocks. A lot of people tó lówó Nàìjíríà, kì í ṣe pé owó tí bàbá wọn filẹ̀ fún wọn, kì í ṣe owó tí ìyá wọn filẹ̀ fún wọn, kì í ṣe owó tí ẹbí filẹ̀ fún wọn, through business transaction, connections. And èèyàn láti lè vote fún anybody tó bá wù without retaliation, without manipulation, without threat to your life pé wọ́n máa ṣe é léṣe, wọ́n máa pẹ́. Kò yẹ kó lè tó tó yẹn. And pé nítorí pé o vote fún èèyàn kan sìn, èmi vote for somebody else, kò yẹ kí ìjà wà ń bẹ̀. Ẹni tó bá wù olúkálùkù ni kó vote fún. We have now to wake up from our slumber. Our Nigerians á ti sùn. We letting everybody get away with murder. There's no accountability. Everybody kàn ṣe nǹkan tó wù wọ́n ni. And presidency, governorship, senator kì í ṣe oyè ìdílé. We need somebody, somebody chose you to be there, be lawyer to look out for the citizens of Nigeria. Kì í ṣe nǹkan tí yàn fẹ́ jẹ. Kò yẹ kó sí jà ń bẹ̀. And for him saying òun ò ní ràn yàn lọ́wọ́ mọ́, No. If God chose you to have the ability to move closer to àwọn èèyàn tó ní power, tí wọn náà dẹ̀ ní owó díẹ̀, continue to help people. Tí wọ́n bá ṣoore fún A, B ló máa san fún yàn. Ìyẹn ò sọ pé torí pé mo ṣoore fún ẹ sìn, mo ní láti fi tipátipá mú ẹ pé ẹni tí mo bá ń choose ló máa vote fún. No, gbogbo wo lè sùn ká kọrí síbì kan náà. We want somebody vibrant, we want somebody intellectual tó yẹ pé ó máa move wa forward. Look at us, people are going, gbogbo owó tó jí ní Nàìjíríà, they taking it to abroad. Dubai, look at Dubai níbẹ̀ yẹn. They taking to Switzerland, they taking it to America. Àwọn America, they have reservation fún epo wọn, but they will come to Nigeria láàrin agbami, wọ́n á drill epo wa. We selling our birthright for what? And a lot of people that have this money, they are not helping. They want money to show off to people. Owó tó ń wá nìyẹn, láti sọ àwọn èèyàn di ọ̀dẹ̀, láti máa sọ pé báńkà dèdè fún wọn náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. That money in Nigeria belongs to everybody in Nigeria. Then being to pé wọ́n choose there to be president, they choose you to move everybody forward. Kì í ṣe pé nǹkan tí mo fẹ́ jẹ sápò mi. We have to choose somebody that is God fearing, that is sensitive to the ill fate of àwọn èèyàn tí wọ́n lè sọ̀rọ̀, because tí o bá lówó Nàìjíríà, o lè sọ̀rọ̀. Tí o bá ní connection, o lè sọ̀rọ̀. That's what we want for Nigeria. And I listen to that lady. She's an actress. I don't know her personally, but I really listen to her. All what she said makes a lot of sense, and she spoke very well. Torí pé o fún mi lówó yẹn ò mí pé mo láti vote fún ẹni tí o vote fún. Illiteracy nìyẹn. Ó yẹ kójú wa là nísìn. Now you can't even go to the hospital. Kò sí hospital, kò sí ilé ìwòsàn, no government hospital. We don't have safe roads. A níná, a lómi, kò síṣẹ́. The only thing tó tún bà Nàìjíríà jẹ́ ni religion. And now you're talking about tribalism. America is a melting pot. Haúsá, wọ́n máa ń ràdà bo ara wọn. Igbo, wọ́n máa ń ràdà bo ara wọn. Àwa Yorùbá, we are the problems in Nigeria, because kẹ́ni mánì ó ti bà ayé wa jẹ́, àbòsí ó ti bà ayé wa jẹ́, oppression ó ti bà ayé wa jẹ́. Kí gbogbo ẹ̀ ṣáà máa dùn. Nobody wants to fight for their rights. Bí wọ́n á ti kì ẹ́ mọ ẹni ọmọ ẹni tí wọ́n ń ṣe kó tó tẹ̀ kúrò nílé. Tó bá lọ sọ́dọ̀ ọ̀dọ̀ àwọn Haúsá, fẹ́ ra ẹran, tí ìwé ò bá wọ̀, wọ́n á náwó sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn pé kó lọ rà á ń bẹ̀. Likewise Igbo, they loan each other money to do businesses. Ẹ wá ní pé Èkó, Èkó belongs to everybody. Àwọn kan ló sọ pé kẹta gbogbo Èkó fáwọn. Ìjẹkújẹ ni àwọn èèyàn ṣe ta nǹkan tí wọ́n inherit from their forefathers, from their fathers to them. Igbo, Nigerian belongs to everybody. Gbogbo wa la ní Naija. Nǹkan tó yẹ ká máa ṣe ni pé kó má bàjẹ́. Tó bá pín wa lónìí, Yorùbá, we are going to be the problem. Ìjẹ̀bú ò like Ẹ̀gbá, Ẹ̀gbá ò like Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ò like Oǹdó. How are we going to survive when we have much hatred? I dislike ara wa. Ojú ayé la máa ń ṣe fúnra wa. When we are outside there, we laugh. When we go in, we start saying rubbish about each other. It's time to wake up. Nigeria belongs to everybody. Kó tó yẹ ká máa rò ní pé kó má bàjẹ́, ká nífẹ̀ẹ́ ara wa. Kò kàn mí, kò kàn mí ló ba Naija jẹ́. Tó bá ṣáà ti ṣe tí wọ́n wá bá mi náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. There should be accountability for everything tí wọ́n bá ṣe. Èèyàn kan ló lọ ra train torí wọ́n ti lò kù ní India ǹjọ́ yẹn tó gbé wá sí Nàìjíríà. Wọ́n tún sọ fún ó ní kò sí nǹkan tóun lè ṣe, òun ti rà á nìyẹn. And there is no accountability. Some people are above the law. In America and àwọn ìlú tó ti lajú, nobody is above the law. They will impeach you if you are doing nonsense. There's freedom of speech. Nigeria, kò sí freedom of speech. Tó bá sọ̀rọ̀ jù, tó bá bẹ́ẹ̀ ń lé, wọ́n á gbé àwọn òbí ẹ̀, wọ́n á lọ tì wọ́n mọ́lé.
Títì rẹ̀, don't go on the road. Àwọn tó lówó wọn á gun road yẹn, kò sí nǹkan tí èèyàn tó fẹ́ ṣe fún wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ ká ronú àwọn mẹ̀kúnnù tẹ́bi ń pakú lójoojúmọ́. Some people, they will hoard money in their house, ẹni tó wà l'opposite wọn ebi ń pa, and they drive by every day. Churches táwọn èèyàn ń lọ, àwọn ọmọ wọn mi ò lè lọ sí church, wọn lè lọ sí school church yẹn, and they are still going to that church. We are so gullible, we are so gullible. It's high time we wake up from our slumber. Ká tọ́jú Nàìjíríà. Nigeria belongs to everybody. There's no security. Àwọn tó wà l'abroad, wọn lè lọ́lé. Àwọn tó wà Nàìjíríà, wọ́n wá bó ṣe máa sá kúrò Nàìjíríà. Kó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ebi ń pa àwọn èèyàn and you start giving them 4,000, ₦5,000. Ọjọ́ mélòó ló fẹ́ fi náwó yẹn? And for you that saying that ẹni tí o bá ń ṣe oore fún, wọ́n ní láti vote fún ẹni tí, no, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Bóyá wọ́n rí ẹ̀gún jẹ tiẹ̀ gbà lọ́wọ́ wọn, nǹkan tó ṣe vote fún wọn ní presidency kì í ṣe oyè ìdílé. It's somebody that will take Nigeria forward, not move us backward. It's high time youths of Nigeria, you wake up. You should wake up and get involved in the politics of Nigeria. Ẹ dẹ̀ tún lè dá wọn lẹ́bi because they will put threats on their life. Wọ́n lè pa wọ́n. So people are afraid. Torí ẹ̀ ní a lot of àwọn tó ń ṣe presidency, tó ń run fún ipò yẹn, they have thugs behind them because àwọn yẹn ò kọ́kú. Nobody wants to die, especially Yoruba. Yoruba doesn't want to die for Nigeria. So bó la ń lọ, kí là ń bá ká? It's time to wake up. And for that lady, she's an actress. I love the way she spoke. Nobody can force anybody to do whatever she or he doesn't want to do. Àwọn ọmọ tàbí ń sìn pàápàá, a lè force wọn láti ṣe nǹkan tá a fẹ́. And for you saying that ò ní ràn yàn lọ́wọ́ is on you. If God put you in that position to help anybody, help them. Má bójú wẹ̀yìn. Tó bá bójú wẹ̀yìn, that's a business transaction. There should be freedom to do whatever you want to do without threat, without manipulation, without intimidation. Kì í ṣe pé torí pé mo vote fún èèyàn kan kẹ́ máa wá mi kiri pé láti ṣe jàǹbá fún mi. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ní conscience. Good conscience is a soft pillow to sleep on at night. Ọlọ́run á fún wa ṣe. Kò yẹ kí Nàìjíríà rí bó ṣe rí sìn. Ìkà ti pọ̀ jù, kẹ́ni má ní ti pọ̀ jù. Owó, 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 owó ṣá ni. Lẹ́yìn owó, owó tún ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ because tá a bá kú lónìí, tá a bá pajú dé, kò sẹ́ni tó máa mú kọ́bọ̀ lọ sọ́run o. Kò sẹ́ni tí wọ́n máa kó owó sínú pósí ẹ̀ tó máa fi sín. Bó bá tiẹ̀ wọ gold ring, wọ́n á bọ́ lọ́wọ́ ẹ̀. Kọ́lọ́run fún wa ṣe. Ọlọ́run help Nigeria. Whoever they choose, I don't care who they choose, because abroad la wà, a lè choose anybody, but whoever they choose, Ọlọ́run á fún ṣe. Ọlọ́run á fi ìfẹ́ àwọn Nigerians, Ọlọ́run á fi sí lọ́kàn. Somebody that will move us forward, kì í ṣe for their own selfish interest. We don't want that kind of person. Ó ti sú àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ọ̀dájú ti pọ̀ jù Nàìjíríà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á fún wa ṣe o. Peace out. Ire o.